Adúpẹ́ fún Ọlọ́run, kọ́lọ́n kó bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀. Ọ̀rọ̀ wa lé ní ọ̀rọ̀ nípa náfìlà òru ni náfìlà òru. Ọlọ́run ọba tó dá wa, ó dá wa ká wá sìn láyé ni. Náà ló fi jẹ́ pé nǹkan méjì náà la máa ṣe láyé. Àkọ́kọ́ ni tá a bá àwọn ará ayé tí wọ́n ń ṣe ńgbà tá a dé. Ó sì máa ṣe lẹ́yìn wa tá a bá sí láyé má. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ká dogún, ká dọgbọ̀n, ká lówó, ká nílé, ká láya, ká bímọ. Bá a ṣe bá àwọn ará ayé náà nù. Àá tún wá fa àwọn ará ilé lẹ̀. Owó tó ní, ó fi lẹ̀. Ọmọ tó bí, ó fi lẹ̀. Aya tó ní, ó fi lẹ̀. Ọkọ tó ní, ó fi lẹ̀. Gbogbo dúkìá rẹ̀ ò ní mú kankan lọ. Bó o ti wá náà ló lọ. Nǹkan alákọ̀ọ́kọ́ láyé nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ní tán ni a wá ṣe. Asáǹpá wa ká dára wa. Ọlọ́run ló dá wa. Àwa náà sì mọ̀ pé bá a ṣe jòkó yìí, wọ́n ti bí wa kọ́ yìí. Ọba tó dá wa, òun náà ní mójútó wa tá a fi dàgbà débi tá a dàgbà délé nìyí. Ó ní tó torí ẹ̀ dá wa, kò béèrè débẹ̀. Ní tó torí ẹ̀ dá wa yẹn, iṣẹ́ ọ̀run nìyẹn. Kẹ́ni kálukú wa mú bo tó fẹ́ gbé lọ́run. Ẹ tó bá fẹ́ gbé inú iná lọ́run, ibi náà ni ó ti mú. Ẹ tó bá fẹ́ gbálẹ̀ jẹ́ náà lọ́run, ibi náà ni ó ti yàn án. Níta wá ṣe láyé nìyẹn. Ọlọ́run mi ò torí nǹkan dá yín o, ẹ wá sìn mí ni o. Tẹ́sí ò bá ti sí nínú ìgbésí ayé rẹ, ó wáyé tiẹ̀ o, ó wáyé ẹlòmíì ni. Raw material ni wọ́n jẹ́ fáyé. Òun bá wọn tí ó jogún rẹ̀ kọ́lé ni, torí mélòó ló gbé ń bẹ̀. Àwọn tí ó bọ̀ náwó, abánináwó, àwọn ló ń ṣe wàhálà fún. Tó o bá ti fi ìmọ̀ awówó kó o fi kún ẹ̀sìn, kó o fi irun, kó o fi kún ọ̀rọ̀ rẹ, kó o fi dáadáa kó dọ́ọdún ntọ́lọ́wọ́n bó fẹ́, ntọ́lọ́wọ́n bá fẹ́, tọ́lọ́ ni ẹ wá ṣe láyé, kó o fi kún ọ̀rọ̀ rẹ. Tó o bá ti fi kún ọ̀rọ̀ rẹ, o wáyé tiẹ̀ o, ìwọ sì wọ́n wáyé ni. Gbogbo ẹni tí o bá ti lẹ́sìn, o ò ráyé wa, ó sì wọ́n wáyé ni. Kódà ẹran, ewúrẹ́, wọ́n wúlò jù ẹ lọ níwájú Ọlọ́run. Ẹ̀sìn tọ́lọ́run wá ní àsìn yìí pín sí méjì. Àwọn kan bẹ tọ́lọ́run béèrè lọ́wọ́ wa tó ṣe lọ́ranyàn, gẹ́gẹ́ bí ìrun wákàtí márààrún tá a máa ń kí lójoojúmọ́. Àwọn kan sì ń bẹ tọ́lọ́run béèrè lọ́wọ́ wa, kò ṣe wọ́n lọ́ranyàn, ó lóun nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀ ká ṣe é, àá fi súnmọ́ wọn Ọlọ́run. Lára ẹni náà fi lóoru. Ànábì sallallahu alayhi wa sallam ó ní sẹ́ẹ̀rí ìrun tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí jù lẹ́yìn ìrun wákàtí márààrún ni ìrun tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí jù, òun náà ní ìrun òru. Ìrun òru. Ìrun òru yìí a máa ń pè ní tahajjud. Torí pé yóò ti sùn, a wà jí ká tó kí, náà fi ń pè ní tahajjud. A máa ń pè ní kìyàmù láìl, ìrun tá a dùn kí lálẹ́. A máa ń pè ní sọ̀látù láìl, ìrun òru. Bẹ́ẹ̀ nínú Ramadan, wọ́n máa ń pè ní tarawih, ìrun àkísinmi. Torí pé ìrun òru yìí nínú Ramadan, ì máa gùn gan nínú Ramadan. Bí ṣe máa wá gùn tó, tá bá ti kí mẹ́rin, wọ́n sinmi díẹ̀. Wọ́n tún kí mẹ́rin mi, wọ́n tún sinmi díẹ̀. Kátó wá kí yòókù. Náà fi ń pè ní tarawih, ìrun àkísinmi nínú Ramadan. Ìrun yìí nínú Al-Qur'an Al-Karim, Ọlọ́run fi yé wa. Ọlọ́run ní sẹ́ẹ̀rí gbogbo ẹni tí bá máa kírun òru yìí, nǹkan kan bẹ tó ń pa léṣe kalẹ̀ fún wọn. Nǹkan kan bẹ tó ń fi pamọ́ tó jẹ́ pé ẹ̀dá kò lè ronú kankan náà. Ní nǹkan amúnúdùn, ní nǹkan amójútútù tó ń fi pamọ́ fáwọn wo, fún gbogbo ẹni tí bá máa jí lóru tí máa yan náfìlà nítorí tó ń wọ Ọlọ́run. Nǹkan kan bẹ tó ń fi pamọ́. Kí wọ́n ní nǹkan Ọlọ́run ò sọ nǹkan fún wa. Allahu Akbar. Kò sọ nǹkan fún wa. Ó ní kinní kan bẹ tó ń fi pamọ́ ní nǹkan amúnúdùn, nǹkan amójútútù tó ń fi pamọ́ fún gbogbo ẹni tí máa yan náfìlà lóru. Inú Suratu Sajida Ọlọ́run bá ti sọ, aya 17. Bẹ́ẹ̀ náà, gbogbo àwọn ẹni ire tán ti lọ tọ́lọ́run bá ń ròyìn wọn nù Qur'an, kò sí kọ́lọ́ mọ́ fi ìmáa jí lóru yan náfìlà, kò sí kọ́lọ́ mọ́ fi ròyìn wọn. Ọlọ́run tó wájú yé wa, Ọlọ́run nínú nǹkan tí máa ń jẹ́ kí àlùjánnà rọrùn fún yàn, ó ní kí yàn máa jí lóru. Ìmáa jí lóru nínú tí yàn fi máa malẹ́kùn yìí máa níyàn ni. Tí wọn náà gbọ́ Ọlọ́run bá gbọ́ débẹ̀. Torí kìí ṣe pé pírọ́blẹ̀mù tó nílò fi ń jí. Tí a mọ̀ pẹ́lú mi pírọ́blẹ̀mù tó bá ní ní ó máa fi jí. Ní máa ń jí lóru báyìí, ẹ bá rí mọ́ṣáláṣí gbogbo ìgbà, ẹ ti mọ̀ pé ó ní pírọ́blẹ̀mù nìyẹn. Tí nǹkan bá ti jọra wọn tán, ó tún strike nìyẹn. Títí orí bẹ́ẹ̀. Ibi tó gbọ́ Ọlọ́run ọba gbé dé, tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ dé, ìlò fi ń jí lóru. Tẹ́nìkan kò mà, tẹ́nìkan kò gbọ́, tó kéde rẹ̀. Ìgbàgbọ́ ni. Lọ́lọ́run fi nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀. Torí pé ó fi hàn Ọlọ́run pé, mo gbà ẹ́ gbọ́ débẹ̀ ni.
Ìrun tẹ́nìkan kan ní bó rí bóyá òun kí. Sẹ̀ǹpẹ́ ìrun wákàtí máa àtòjọ máa kí ni. Ṣùgbọ́n òru òru wọ́n nìkan ni. Lọ́lọ́run fi nífẹ̀ẹ́ sí ẹni tí bá máa ń kí púpọ̀. Anabi sallallahu alayhi wa sallam, Anabi ní alaykum bi qiyamil layl, irun òru yẹn dọwọ́ yín o, tàájùdì dọwọ́ yín o, tàájùdì dọwọ́ yín o, fa innahu dáàbò salihina qablakum, kò sẹ́ni eré nínú àwọn tó sáwájú yín tí èkí irun òru. Inú àlàáda àwọn ẹni tó ti gbáwájú yín, òní kí yẹn máa jí lóru kírun o. Èyí tó wá ṣe yìí nìkan. Wa qurbatun lakum ila rabbikum, èyí máa gbé yín súnmọ́ Ọlọ́run ni. Èyí ó di wòlíì, èyí ó súnmọ́ Ọlọ́run. Kìí tó wá ṣe yìí nìkan, wa manhatun anil ithm, èyí máa léyàn kún di ẹ̀ṣẹ̀ ni. Tẹ́ṣẹ̀ kan bá ń bẹ lọ́wọ́ rẹ̀ tí inú tiẹ̀ náà ń bàjẹ́ pé ah, bó ní ṣe wá fi kíní ilẹ̀ tó rí filẹ̀, máa kírun òru dáadáa, máa jí fún tahajjud, Ọlọ́run ó gbà lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ náà tó bá láwọn ábìtì kan tí ò dáa, àwọn àwà pálapàla kan tí ń bẹ lára rẹ̀, bí kíyàn máa mu gbó, kíyàn máa mu ọtí, kíyàn máa mu ẹmu, kíyàn máa mu mukúmu, kíyàn máa mu ogun tí ò dáa, kíyàn máa mu gógóró, kíyàn máa mu sìgá, àbí kíyàn máa ṣe masturbation, àbí kó máa wòwò kú wò tí ń bà wọ́n náà lójó tí wà bó ṣe filẹ̀ wà rí filẹ̀, máa yan náfìlà dáadáa lóru, Ọlọ́run wọn rẹ̀ lọ́wọ́ tí wàá fi ríbi filẹ̀. Ànábì ní kò tán síbẹ̀ o, ó ní wà takfirun lisayyi'at, Ọlọ́run máa fi ha ẹ̀ṣẹ̀ yẹn dànù ni. Ibi tí yẹn bá kù sí gbogbo kùdìẹ̀kudiẹ wa, tó bá ti yan náfìlà dáadáa lóru, Ọlọ́run máa ha dànù ni. Ànábì ní kò tán síbẹ̀ o, wà matradatun lid-da'i anil jasad, Ọlọ́run máa ń fi irun òru, ìyẹn máa fi lé àìsàn kúrò lára èèyàn ni. Ìjọba yan náfìlà òru dáadáa, ìwọ́n lórí pé wọn máa all strong. Tó bá yan náfìlà òru dáadáa lóru, tó yẹn tàájúdì yẹn dáadáa, gbogbo mental health issue tọ́pọ̀lọpọ̀ máa ń pariwo yẹn kò ní í jẹ́ tiẹ̀. Tó bá lè máa jí dáadáa lóru, Ọlọ́run máa fi lé àìsàn dànù síyàn ni. Ẹ wà àǹfààní tí yẹn bí kéèyàn máa jí lóru. Àsìkò làwọn máa wá jí, àsìkò téèyàn máa ń jí, òun náà ní tá a bá dá òru sí mẹ́ta, ìdá ẹlẹ́ẹ̀kẹta yẹn olódájú kéèyàn jí. Bí nǹkan bí aago 2 wálẹ̀ yẹn. Súnà wa ni pé gbogbo tó bá wá kí lóru náfìlà tún sùn díẹ̀ padà kásìkò àsùbá tó wọlé. Kìí ṣe pé wàá gbé náfìlà látago 3, wàá gbé dágo 5, wàá lọ kírun fájírì, wàá sì lọ bí iṣẹ́. À tó bá débi iṣẹ́, ò ní ríṣẹ́ ṣe. Ó máa wá fi náfìlà, ó máa fi sí àkóbá ọ̀ranyàn, tó rọ̀ranyàn níṣẹ́ rẹ̀ yẹn, tó rógbòwó ẹ̀. Rárá, súnà Nábì sallallahu alaihi wasallam oníkéèyàn sùn díẹ̀ kó tó di pé fájírì wa wọlé. Bánabi tí máa ń ṣe nìyẹn. Ìyá wa Aisha radiyallahu anha, wọ́n nígbà wo lànàbì máa ń jí fún òru? Oní tó bá ti gbọ́ tákùkọ bá ti kọ báyìí, gbáà ni máa ń jí. Àwọn àkùkọ tí máa ń kọ nì, wọn ò kàn ń kọ lásán. Tákùkọ bá ti bẹ̀rẹ̀ sí ní kọ lóru, orí màláìka ni. Tẹ́ ẹ bá ti gbóhùn àkùkọ tí ń kọ lóru, ànábì lórí màláìka ni. Tẹ́ ẹ bá rí ajá tí ń gbó lóru, tí èsì àwọn ajá dìgbòlugi, àwọn ajá orí àlejànú lórí, èṣù kan lórí yẹn. Ìgbà táwùkọ bá máa ń kọ lóru, ẹ̀rí pé ìgbà táwùkọ ẹ̀ ní àkùkọ kó máa kọ bí aago 12 alẹ́, àbí tó bá rẹ̀ ẹ́ lókù. Ìgbẹ̀yìn òru làkùkọ máa ń kọ, ìgbẹ̀yìn ìgbà yẹn ànábì máa ń dìde fún òru. Ó wá parí sí àsùpà fájírì. Rákà mi ò lè máa wá ń kí, rákà tó bá wù ẹ́ ni. Sáti mú nọ́mbà tó bá wù ẹ́. 11 ànábì mú sallallahu alaihi wasallam. Típa tiẹ̀ náà bá ká 11, ìwọ náà mú. Tí ò bá ká 11, gbogbo yìí tó bá mú, wítìrì ní ọjọ́ káyìn. O lè mú méjì, kó fẹ́ yọkan kó jẹ́ mẹ́ta. O lè mú márùn, mẹ́rin, méjì, ó tó kí méjì mi, ó fẹ́ yọkan kó di márùn. O lè mú méje, méjì, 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 ó fẹ́ yọkan kún kó di mẹ́fà. Ṣùgbọ́n tó wù Ọlọ́run ọba jù, òní kò ní nọ́mbà tó ń kí. Tásìkò bá gbẹ ẹ dáadáa, bóyá o tètè jí, ó kì í pé ojú ogun dáadáa, ìdúró rẹ̀ ogun. Tásìkò bá gbà ẹ bóyá gbogbo tí mo ní fún tààjú lónìí kò ju 20 minutes lọ. Àwọn súrà tó jò kí, súrà rẹ̀ ó ṣe kíni, yóò kéré. Kódà tó o bá máa jòkúlọ̀ aláwọ̀ iná àtẹná wàlẹ̀ asiri, máa rìpítì ẹ̀, máa rìpítì ẹ̀. O sì lè gbé Kùránì lọ́wọ́, bóyá péjì kọ̀ọ̀kan ló máa ka ni, bóyá half page ni, bóyá àyà márùn márùn ni. Lẹ́yìn tí máa kí tahajjud lélẹ̀. Ìyẹn wá sáré kí tahajjud yẹn máa farabalẹ̀ ni. Rùkú rẹ̀ ó jó pẹ́, ìforíkanlẹ̀ rẹ̀ wàá jó pẹ́. Torí pé Ọlọ́run ọba fẹ́ kí ẹ̀ tiẹ̀ tún máa bá òun sọ̀rọ̀ lórí ìforíkanlẹ̀. Ìgbà tá a súnmọ́ Ọlọ́run ọba jù, ìgbà tá a bá lórí ìforíkanlẹ̀ ni. Ó wàá dáa púpọ̀ tá a bá parí tahajjud wa, kéèyàn ṣe istighfar kó máa tọrọ àforíjì. Bóyá kó tó sálámà ni o, níbi gbogbo àwọn àforíkanlẹ̀ rẹ̀, àbí tó bá sálámà tán, ni wàá jókòó, wàá wá ṣe istighfar, wàá ṣe dáadáa.
Torí pé Ọlọ́run ròyìn àwọn èèyàn nínú Quran, ó ní wal mustaghfirina bil ashar, àwọn tán máa ń tọrọ àforíjì ní àsìkò sàárì, wọn náà wà nù wọn. Ẹ wá rí tàájú bá fẹ́ kó lọ́run rìn lọ́wọ́ lórí ẹ̀, àkọ́kọ́ tó ṣe ni pé tètè máa sùn. O ò lè máa pẹ́ sùn kó wá wà nú àwọn eléré tí ń jí fún tàhájúdì. Tó bá ti ń pẹ́ sùn, ò ní ibi jí. Kódà tó lè máa sùn díẹ̀ lọ́sàn nítorí tàhájúdì alẹ́. Ìwọ tó bá wá sùn pé mo fẹ́ yìí sùn nítorí kíni kí lè bá àríná fílò òru yàn sọ òórùn rẹ yẹn, ó ti di ìbádà. Ara tó lè ràn ẹ́ lọ́wọ́ òun náà ni sẹ́ẹ̀tì àlámù kalẹ̀. Ara tó lè lo fóònù rẹ fún nìyẹn. Sẹ́ẹ̀tì àlámù, tó bá wá sẹ́ẹ̀tì ẹ̀, lọ fi fóònù rẹ sí jìnnàjìnnà. Jẹ́ pé kó má jẹ́ pé o bá ti dún báyìí, wàá kàn pálẹ̀gbẹ́ rẹ̀ náà ni wàá tún máa bóòrùn rẹ lọ. Fi sí jìnnà, kó o dìde kó o lọ mú, kó o tó débẹ̀, ara rẹ o ti change position, àárín ẹ lọ́wọ́ àti ní tahajjud kì. Ara ẹ̀ náà ni kó o sọ fọ́lọ́n pé Ọlọ́run, ó wèmí náà kí n máa jí tahajjud. Mo fẹ́ wà nínú àwọn olóríire tó ròyìn yìí. Mo fẹ́ wà nínú àwọn olóríire tá máa ń jí, tá máa ń bá wa Ọlọ́run ọba sọ̀rọ̀ lóru. Dákun ràn mí lọ́wọ́. Sọ fọ́lọ́run, Ọlọ́run dákun jí mi láago 4. Ọ̀pọ̀lọpọ̀ ní máa ń ṣe sì máa ń jù bẹ́ẹ̀. Ọlọ́run dákun jí mi ní 4. Ọlọ́run jí mi láago 3. Ọlọ́run ó sì jí ẹ. Àbí kó sọ fún yẹn pé lágbájá dákun jí mi láago yìí báyìí. Láàrẹ òun náà wá ní pé Anabi sallallahu alaihi wasallam ń tẹ́ bá ti sùn, ṣẹ̀tọ́nù a máa ta kókó mẹ́ta sí ìpàkọ́ yín. Tá a bá ti sùn báyìí, ṣẹ̀tọ́nù wa fi okùn kan sí ẹ̀yìn ìpàkọ́ wa, yóò wá ta kókó mẹ́ta síbẹ̀, yóò wá fọwọ́ gbá ìkọ̀kan báyìí. Sùn, òru yẹn gùn, máa sùn lọ, wọ́n náà bá máa sùn lọ. Ṣùgbọ́n tó bá jí, tó tají, tó dákọ̀ Ọlọ́run, bóyá ní bismillah ọ Alhamdulillah, sọ ní kókó ẹyọ kánú mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó ti tú. Tó bá lọ lè ṣe àlùwàlá báyìí, kókó ẹlẹ́ẹ̀kejì ó ti ṣe kíni, ó ti tú. Tó bá wá bẹ̀rẹ̀ tó ṣe Allahu akbar tó bẹ̀rẹ̀ ẹ̀rún báyìí, kókó ẹlẹ́ẹ̀kẹta ṣe kíni, òun náà ti tú nìyẹn. Tó bá wá jí, Ànábì ni wọ́n lórí pé inú rẹ̀ ó dùn, ara rẹ̀ ó sì yá. Ṣùgbọ́n tó bá ṣe bẹ́ẹ̀, tó sùn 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 sùn, fájì ló tó kí, ló tó jí, wọ́n náà kàn jí, inú rẹ̀ ó sì máa bàjẹ́, ó máa wá ṣe tìkọ̀tìkọ̀, ara rẹ̀ ò ní yá. Èṣù tó ta kókó sí ọ ní pàkọ́ ni, o ò sì yan, o ò tú àwọn àkókò yìí, ohun tó fà á nìyẹn. Ẹ dákun mùsùlùmí, gbogbo ẹni tí bá ní kinní kan tí ń béèrè níwájú Ọlọ́run, nípa ọ̀rọ̀ ayé ni, nípa ọ̀rọ̀ ọ̀run ni, nípa ìgbésí ayé rẹ ni, nípa ọkọ rẹ ni, nípa ọmọ rẹ ni, nípa ìyàwó rẹ ni, nípa dúkìá ni, nípa ọrọ̀ ni, nípa iṣẹ́ ni, o ò tí jí fún tàhájúdì ni. Àsìkò tàhájúdì, Ọlọ́run máa ń sọ pé ta ni ń béèrè nǹkan kí n fún, ta ni ń wá foríjì kí n ṣe é fún. Ẹ má wà náà tó fi gbogbo òru sùn, ẹ wà nú àwọn ẹni rè. Àfijọ́ kan Ọlọ́run bẹ Ọlọ́run tàhájúdì, kọ́lọ́n kó ṣe ní ọ̀rùn fẹ́mi àtẹ̀yìn, kọ́lọ́n kó sì gba ìbádà wa.